ALF Yorùbá TV.
Bẹ́ẹ̀ ni ajá ló ní gbígbó kíkan ní tàgbò, kúkúrú nkú báyìí ní tàkùkọ, ta ní fojó pojo, ta ní fòjó pojo, a kì í sojo bẹ́ẹ̀ la kì í sójòjò lórí ìkànnì ALF Yorùbá TV. Tó bá ti di kámúròyìn wá lájò balẹ̀ níjà tó ti lọ àtún ti bọ̀ bí ìṣe wa lórí ìkànnì yìí. Kí gbogbo ẹ̀ ń tẹ̀ wá ní ilé tẹ̀jọ́ lólùfẹ́ wa pé a kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa. Ọdẹ ọdún bí akó àmójúbọ̀ ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ owó, ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ ìgbéga àtàláfíà òní eléyìí yóò jẹ́ fún wa. Bí ìṣe wa lórí ìkànnì yìí, ìròyìn náà látúnṣe bẹ́ẹ̀ tá a mú wá ní èyí tí ò lẹ́jà àbákan nínú. Orúkọ mi ò yípadà o, Àyànfẹ́ Elédùmarè ọ̀nà lèmi jẹ́. Bí ìṣe wa, ìjà wo kókó tí ń bẹ nínú ìròyìn fún tàsìkò yìí ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹ má dá àwọn ẹgbẹ́ alátakò lóhùn jàre, ohun tí wọn yóò jẹ ló ń kálukú wọn wá káàkiri. Wike ló sọ̀kò ọ̀rọ̀ sáwọn ẹgbẹ́ ADC. Mo sì wà nínú ẹgbẹ́ òṣèlú Labour Party o, a kàn fẹ́ lo ẹgbẹ́ òṣèlú ADC láti yọwọ́ kílàńkọ ẹgbẹ́ òṣèlú APC kúrò lórí àlééfà ni, Peter Obi ló lọ́gbọ́n ọ̀rọ̀ náà. Ọwọ́ àjọ NDLEA ti tẹ odidi mọ̀lẹ́bí kan tán yan iṣẹ́ egbògi olóró gbígbé láàyò ní ìpínlẹ̀ Èkó. Èdùmàrè má jẹ́ ká rí irú ọjọ́ burúkú èṣù gbomi mu tàná ìmọ̀ ni o. Kò dín ní ènìyàn 21 tí wọ́n ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí, tí wọ́n ṣe bẹ́ẹ̀ gbẹ̀kuru jẹ lọ́wọ́ ẹbọra látàrí ìjàmbá ojú pópó tó wáyé ní ìpínlẹ̀ Kánò. Ìròyìn ayọ̀ tẹ́ ẹ fẹ́ gbọ́ gangan náà lélẹ́yìí, ìròyìn ìṣẹ́gun sí ni pẹ̀lú àwọn ọ̀dọ́ langba náà kó pọ́npọ́n kùmọ̀, àdá àti ìbá àwọn ọdẹ tán kó jáde kọjú ìjà sáwọn báńdíìtì, wọ́n sì lé wọn wọgbó lọ ní ìpínlẹ̀ Katsina. Irú ìròyìn bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Zamfara, níbi tí àwọn ọmọ ogun ti ṣe bẹ́ẹ̀ lé àwọn báńdíìtì pa lálẹ́wọ̀gbó ní ìpínlẹ̀ ọ̀hún. Ìròyìn mi rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Ẹ má dá àwọn ẹgbẹ́ alátakò lóhùn jàre, ohun tí wọn yóò jẹ lóníkúlùkù wọn tán wá káàkiri. Wike ló sọ̀kò ọ̀rọ̀ sáwọn ẹgbẹ́ ADC. Ẹni tó jẹ́ mínísítà fún olóòlù ilẹ̀ yìí tí ń ṣe Nyesom Wike, lásìkò tó ń ṣe ìdúpẹ́ lórí iṣẹ́ àkànṣe èyí tẹ́lẹ̀dùmarè tó fún un láṣeyọrí rẹ̀ ní ilé ìjọsìn l'Àbújá, ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé níṣe ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ń ṣe gudugudu méjì tó ń ti yàyà mẹ́fà, àti pé tó ti bàjẹ́ láti ọjọ́ tó ti pẹ́, ó ní ààrẹ dé láàrin ọjọ́ méjì tó sì ń ṣe láàrin ọdún 2 tó sì ń ṣe àtúnṣe rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní tí ààrẹ ò bá jẹ́ ẹni tó fẹ́ sin orílẹ̀-èdè Nàìjíríà ni kò ní fi àyè sílẹ̀ fún un náà láti ṣe ribiribi ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Nígbà tí Wike wà máa ṣe àlàyé lórí àwọn ẹgbẹ́ alátakò tán kóra wọn jọ èyí tí wọ́n ti gbẹ ẹgbẹ́ òṣèlú ADC láàyò báyìí láti fi díje dupò nínú ètò ìdìbò ọdún 2027. Nígbà tí Wike tí ó mọ̀ ṣe àlàyé, ó ní àwọn ènìyàn ọ̀hún, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ kóra wọn jọ pọ̀ látàrí tí ó kálukú wọn tí wọn yóò jẹ. Ó ní àwítà ìwítán wọ́n sọ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń bínú lórí ìṣèjọba tó ń lọ lọ́wọ́ yìí. Ó ní sí ká mọ́ tanra wa, àwọn gan làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tán bínú sí. Ó ní nígbà tí èèyàn wà lórí àléfà gẹ́gẹ́ bí sẹ́ni pírẹsidẹ̀ntì láàrin ọdún 8 tí kò wá rí ọ̀nà kankan ṣe ní Òtúpò tó ṣe ibi tí ó ti wá, ohun tó bá fẹ́ lọlé ẹlikọ́pútà òní wọ́n ń gùn. Oníṣẹ́rù àwọn ènìyàn yìí náà fẹ́ tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, ta ni ó mọ̀ pé àwọn gangan ni ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń bínú sí? Nígbà tí ó mọ̀ ṣe àlàyé tí Rotimi Amaechi tó jẹ́ mínísítà tó rí sí ọ̀rọ̀ ètò ìrìnnà ní orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, ó ní òun ló kó ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sínú gbèsè tabua tó lọ rè yá owó lọ́dọ̀ àwọn orílẹ̀-èdè China. Bẹ́ẹ̀ náà ló tún ṣe ní àlàyé wípé ẹni tó jẹ́ mínísítà tẹ́lẹ̀ fún ọ̀rọ̀ ilẹ̀ abẹ́lé, ìyẹn ọ̀gbẹ́ni Rọ̀úfù Arẹ́gbẹ́ṣọlá, ó ní lásìkò tiẹ̀ náà níṣe ni àti rí ètò ìwé ìrìnnà ṣe ó di gágá gidigidi ju ti àtẹ̀yìnwá lọ. Ó ní bẹ́ẹ̀ ni ti Peter Obi, Àtíkù Abubakar, ó ní gbogbo àwọn ènìyàn yìí, ó ní àwọn ọmọlédè Nàìjíríà ń bínú sí i, tán sì ń sọ pé àwọn ọmọlédè Nàìjíríà ń bínú sí ìṣèjọba tó ń lọ lóde yìí. Ọ̀rọ̀ pọ̀ tí Wike sọ ní ṣe àfihàn fídíò rẹ̀ etí àṣẹ àbápàdé látòrí móhùnmáwòrán Channel Television.
Ask yourself question. Just ask yourself. I was a Senate president for 8 years, for example. For example, and I cannot provide road.
To my local government, Otukpo. And I will fly helicopter to go to Otukpo. 8 years. Now, you say you want to rescue Nigeria. Which Nigeria are you rescuing? Rescuing that you were 8 years as Senate president? Somebody was speaker for 8 years. Governor, 8 years. Minister, 8 years. He didn't know Nigerians were angry.
Ẹ káàbọ̀ padà, ìròyìn tẹ̀síwájú. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí bẹ́ẹ̀ ṣe ń gbádùn wa táwa náà sì ń gbádùn yín lọ báyìí. Mo sì wà nínú ẹgbẹ́ òṣèlú Labour Party o, a kàn fẹ́ lo ẹgbẹ́ òṣèlú ADC láti yọwọ́ ẹgbẹ́ òṣèlú APC kúrò lórí àlééfà ni, Peter Obi ló sọ èyí di mímọ̀ lánàá tí ń ṣe ọjọ́ Àìkú lásìkò tí wọ́n ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, èyí Peter Obi. Níbẹ̀ ni ó ti ṣe ní àlẹ́ wípé ṣe rí mo wà nínú ẹgbẹ́ òṣèlú Labour Party títí di àkókò tí mo fi ń sọ̀rọ̀ yìí. Oníṣẹ́ rí pé ẹgbẹ́ òṣèlú ADC tá a kó jọpọ̀ yìí, tá a ṣe bẹ́ẹ̀ tá a gbà wọlé yìí, ó ní àwọn ṣe bẹ́ẹ̀ foríkorí fikùnlukùn láti wúlò ẹgbẹ́ òṣèlú kan káwọn lè fi ṣe bẹ́ẹ̀ yà ọmọlédè Nàìjíríà kúrò nínú àìní ìjọba gidi tó ń bá wa fínra àti ìjọba tí kò kájú òṣùwọ̀n tó ń bẹ ní òde lásìkò yìí. Ó ní pọ̀ wà nínú àwọn ènìyàn tí wọ́n ṣe àkójọpọ̀ nínú ẹgbẹ́ òṣèlú ADC, kò sọdún yìí mọ̀ pé òun ṣe kùsẹ̀yẹ fún ẹgbẹ́ òṣèlú Labour Party. Ó ní ojúmọ́ tó mọ́ lásìkò tá a wọ̀ yìí, mò ń fọwọ́ mẹ́wàá sọ̀yà pé fún ìtẹ́lọ́rùn àti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà òun la fi gbé àwọn ìgbésẹ̀ yìí. Bẹ́ẹ̀ ló sì sọdún mọ̀ wípé òun ò fẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party sílẹ̀ o, òun sì wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ di àkókò yìí. Fídíò tiẹ̀ náà bẹ́ẹ̀ bì, ẹ jẹ́ mu wá lórí ìkànnì Channel Television náà láti ṣe bẹ́ẹ̀ ṣàpápàdé tiẹ̀ náà.
Today, I'm a Labour Party member and I remain in Labour Party. But we have all agreed to work in coalition for 2027 election. And for that, we've just adopted ADC. Going on, other parties, other individuals are going to still come in. But it's just like an unveiling, like you used it before, an adoption, which will still go into bringing other people together under the same umbrella and saying, we want better governance for this country. We want to see a more competent government with the capacity and character to do the right thing.
So at some point you are going to leave Labour Party. Is that it?
Well, where we are, the coalition, this coalition might have other parties that will come together, like it's happened in the past, and change.
Ó dá, ẹ jẹ́ kí n máa yọ ẹsẹ̀ mi kí n sì máa yọwọ́ mi kúrò ní agbọn òṣèlú báyìí. Ó di ìròyìn tí gbogbogbò. Ọwọ́ àjọ NDLEA ti tẹ odidi mọ̀lẹ́bí kan tán yan iṣẹ́ egbògi olóró gbígbé láàyò ní ìpínlẹ̀ Èkó. Odidi àwọn mọ̀lẹ́bí kan rèé o tí orúkọ ẹni tó jẹ́ olórí ilé náà ń jẹ́ Ajá Johnson Uchenna àti ìyàwó rẹ̀ Rosemary Uchenna pẹ̀lú àwọn ọmọbìnrin wọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ìtàn pé àkọ́kọ́ ní Stella Uchenna àti Ngozi Uchenna, tó tún fi mẹ́rin tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ fún bàbá àwọn ọmọ náà inú Okoro Elijah. Ó ní wọ́n fi páńpẹ́ òfin kó gbogbo wọn ní ìpínlẹ̀ Èkó, gẹ́gẹ́ bí àlàyé tí ẹni tó jẹ́ alukoro fún àjọ NDLEA, èyí àjọ tó ń mójútó lílò àti gbígbé egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, Babafẹ́mi Fẹ́mi, nígbà tí ó ṣe àlàyé, ó sọ dímọ̀ wípé wọ́n kọ́kọ́ fi páńpẹ́ òfin gbé arákùnrin ọ̀hún ní ọjọ́ 13 oṣù kẹfà ọdún tá a wà yìí láti ọ̀dọ̀ àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tí wọ́n sì ní Ọ̀jọ́ ní ìpínlẹ̀ Èkó. Ó ní nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò làṣírí tuntun wípé àwọn ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀ wọ́n sì wà ní ilé wọn tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ bá iṣẹ́ burúkú gbígbé egbògi olóró lọ sí orílẹ̀-èdè Saudi àti àwọn orílẹ̀-èdè míì. Ó ní wọ́n ti ń palẹ̀ rẹ̀ mọ́ ní ọjọ́ 1 oṣù keje ọdún tá a wà yìí kó tó di pé wọ́n ká wọn mọ́ ilé tó sì bá egbògi olóró tó pè ní skọ́ǹkì èyí tí Ìwọ̀n rẹ̀ tó jẹ́ 231 kg àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ gbà mú, ó ní wọ́n bá ìwọ̀n tó jẹ́ 277.5 kg ní ọwọ́ àwọn ènìyàn náà. Wàyí o, wọ́n ti wà ní akóló àwọn àjọ NDLEA báyìí níbi tá ti ń káwọ́ pọ̀nyìn rojọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe ń wo fọ́nrán wọn lójú mọ̀máwòrán. Ìwé ìròyìn Channel Television òun náà ló gbé eléyìí jáde. Èdùmàrè má jẹ́ ká rí irú ọjọ́ burúkú èṣù gbomimu títà náà yìí mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà o. Kò dín ní ènìyàn 21 tó jóná gbúgbú níbi ìjàmbá ọkọ̀ ojú pópó ètò wáyé ní ìpínlẹ̀ Kánò. Òpópónà márosẹ̀ Kánò sí Zaria níṣẹ̀lẹ̀ láabi náà ti wáyé lánàá tí ń ṣe ọjọ́ kẹfà inú oṣù keje ọdún tí a wà nínú rẹ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fún àjọ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó èyí tí ọ̀gá àgbà FRSC náà Muhammadu Bature tó náà ṣe àlàyé. Ó sọ dímọ̀ wípé ọkọ̀ Toyota ọmọ bọ́ọ̀sì kan ó ní ó ṣe bẹ́ẹ̀ fi ojú òpó rẹ̀ sílẹ̀ tó sì gbìyànjú láti overtake ọkọ̀ tirẹ́là tí ó jẹ́ ti dáàfò níbi tí wọ́n ti ní ó kó sí abẹ́ ọkọ̀ tirẹ́là ọ̀hún. Lásìkò náà ó ní ọkọ̀ náà tó sọ iná dorin tó sì gbiná jẹ. Báyìí ni àwọn ènìyàn nínú àwọn 24 tó ń bẹ nínú ọkọ̀ ọ̀hún, tí ènìyàn 21 tí wọ́n sì jóná gbogbo, àwọn mẹ́ta tó kù ó náà bẹ ní ẹsẹ̀ kan ayé tó ń ti ẹsẹ̀ kan ọ̀run ní ààyè tí wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ ní Kasuwa Dogo sí Dakasale ní nǹkan bí dédé aago 8 òwúrọ̀ ó kọjá ogún ìṣẹ́jú lé mẹ́ta ní ìṣẹ̀lẹ̀ náà ní ó ṣẹlẹ̀. Ìwé ìròyìn Vanguard òun ló gbé jáde, Àyànfẹ́ Elédùmarè ló gbé yín débẹ̀. Ìròyìn ayọ̀ tí ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀ tí ẹ fẹ́ gbọ́ àti tá a fi ṣe àkòrí ọ̀rọ̀ gangan òun náà lélẹ́yìí. Ìròyìn ṣẹ́gun ni o. Àwọn ọ̀dọ́ langba náà kó pọ́npọ́ kùmọ̀ àti àdá tó fi mọ́ ìbọn àwọn ọlọ́dẹ jáde, wọ́n kọjú ìjà sáwọn báńdíìtì, wọ́n sì lé wọn wọgbó lọ ní ìpínlẹ̀ Katsina. Lágbègbè tọ́pẹ̀ ní Maraba Kankara ní ìjọba ìbílẹ̀ Malumfashi ní ìpínlẹ̀ Katsina níṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ pẹ̀lú bí àlàyé tí Bakafin tó fi sójú òpó ayélujára X rẹ̀. Ibẹ̀ náà ti sọ dímọ̀ wípé àwọn ọ̀dọ́langba àti àwọn fìjìláńtẹ ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe bí ọmọ akin tó sì kọjú ìjà sí àwọn báńdíìtì lásìkò òjò líle kan èyí tí ń rọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe gbọ́ wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n ti fi inú igbó kan sí ibùba tó sì fẹ́ ṣe ìkọlù sáwọn ènìyàn ní inú ìlú. Lásìkò tí wọ́n ti gbọ́ ìròyìn yìí, wọn ò fu àwọn oníṣẹ́ láabi náà lára, wọ́n kóra wọn jọ ní méní ní méjì, onípọ́npọ́ gbé pọ́npọ́, oníkùmọ̀ gbé kùmọ̀, bẹ́ẹ̀ làwọn tán ní ìbọn ọdẹ lọ́wọ́ wọn kálukú wọn gbébọn kọ́rùn tán sì yabo àwọn ènìyàn ọ̀hún nínú òjò tó ń rọ̀ ní kíkankíkan. Báyìí ni wọ́n ṣe ṣẹ́gun àwọn ikọ̀ báńdíìtì tí wọ́n bá tún ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún. Fídíò rẹ̀ ń bẹ́ẹ̀ bí yìí ṣe àfihàn rẹ̀ níbi tí àwọn ọ̀dọ́ làǹgbà náà tó ti ń rìn takọtakọ tó sì yan wípé àwọn ti jà àjàṣẹ́gun lórí àwọn agbésùmọ̀mí náà. Ẹ káàbọ̀ padà. Irú ìròyìn tó farajọ tẹ́lẹ̀ ní ti ìpínlẹ̀ Zamfara níbi táwọn ọmọ ogun ilẹ̀ yìí náà táwọn náà ti ṣe bẹ́ẹ̀ lé àwọn báńdíìtì wọgbó lọ. Lábúlé tó pè ní Mai Kuwanuga Jangebe, ìjọba ìbílẹ̀ Talata Mafara ní ìpínlẹ̀ Zamfara, òlélẹ̀ tún ti wáyé lọ́jọ́ 5 oṣù keje ọdún tá a wọ̀ yìí ní nǹkan bí dédé aago 8 òwúrọ̀ kọjá ìṣẹ́jú 15. Gẹ́gẹ́ bí àlàyé tí a rí ní orí ìkànnì Zagazola Makama, níṣẹ́ ló sọ dímọ̀ wípé ikọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi báńdíìtì agbébọn tó fẹ́ ṣe ìkọlù sínú ìlú ọ̀hún, lẹ́yìn tí àwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n gun orí ọ̀kadà tí wọ́n sì ń wa ọ̀kadà náà lọ inú ìlú. Níṣẹ́ ni ìròyìn ti dé tí igbó àwọn ọmọ ogun ilẹ̀ yìí tá sì jọ pàdé ara wọn ní pẹ̀kí ń pẹ̀kí, wọ́n ṣínà ìbọn bolẹ̀ bóra wọn. Níṣẹ́ náà ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n kó kàǹgàrà wọn, wọ́n sì sáré wọ inú igbó tó wà ní ìtòsí wọn lọ, èyí tí wọn kò ní àǹfààní láti wọ inú ìlú náà. Bó tilẹ̀ jẹ́ pé lásìkò tí wọ́n wọnú igbó lọ, wọ́n bá àwọn àgbẹ̀ méjì kan tí wọ́n ń ṣiṣẹ́ oko lọ́wọ́ ní inú oko wọn, ibi tá a ti rí Muhammadu Bello èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ yìnbọn lù tí ó sì gbẹ̀kuru jẹ lọ́wọ́ ẹbọra, nígbà tí Abubakar Sani tó jẹ́ àgbẹ̀ kejì tó náà fara gbọgbẹ́ tó sì ń bẹ lẹ́sẹ̀ kan yé tó ń ti ẹsẹ̀ kan ọ̀run lásìkò tá a fi kó ìròyìn yìí jọ.
Ẹ̀yin àgbàlẹ̀ lọ tẹ́ bọ̀ pé kì í dùn kó pọ̀ ṣókí òní ká mọ̀ ṣe ọbẹ̀ oge mọ́démọ́gẹ̀ ẹ̀ sáré pé fìlà kọjá ìpín ìpéjú. Ó ní ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ṣe ẹ̀ǹjẹ̀ bá mi jẹ́ ẹ̀kọ́ àìbínú, ẹ gbìyànjú nítorí tẹlẹ́dùmarè bẹ́ẹ̀ ṣe ń ṣe fún wa látẹ̀yìnwá pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń subscribe. Ẹ má tún jẹ́ oṣù yín tẹ́ ẹ bá ti ṣe, ẹ bá wa subscribe, ẹ bá wa share, ẹ bá wa comment. Gbogbo eléyìí òun náà ni ó mọ̀ gún wa ní kẹ́sẹ́ láti ṣe tuntun fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì yìí títí dìgbà tí wọ́n tún máa padà múròyìn míì wá lórí ìkànnì yìí. Àyànfẹ́ Elédùmarè òun ló kọ tèmi jẹ́. Ó dàbọ̀ fún tàsìkò yìí.
ALF Yorùbá TV.